Ń bẹ̀. Tẹ́ bá wo Niger Republic, Yorùbá ló níbẹ̀. Tẹ́ bá wo Burkina Faso, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá wo Cameroon, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá wo Guinea, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá wo South Africa, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá wo Cuba, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá wo Trinidad, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá wo Haiti, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá dé Jamaica, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá wo Barbados, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá wo Grenada, ẹ bá Yorùbá ń bẹ̀. Tẹ́ bá wo Saint Lucia, ẹ bá Yorùbá ń bẹ̀. Ó wá pọ̀ lọ bẹ́ẹ̀ tí máa ka bí 100 fún yín láyéláyé yín. Ẹ mọ̀mọ́ sọ pé mélòó nìran Yorùbá mọ́ láyéláyé yín. Bẹ́ẹ̀ bá jọ máa lè àwọn òkè sọ máa lè ń tiwa só ti yé yín bẹ̀ yẹn. Ẹgbọ́n sókè àfà.
Ọ̀rọ̀ Yorùbá káàgbé wọ́n fẹ́ gbalẹ̀ bàbá yín, ẹ fẹ́ gbalẹ̀ wa. Ẹ dákun, ẹ ṣe sí ọ̀fọ̀ ilẹ̀ bàbá yín, ẹ bá bí wọ́n náà fẹ́.
Yorùbá ló ní gbogbo lẹ̀kílẹ̀. Ẹpọnú ni tó bá jẹ́ pé kì í ṣe Yorùbá ló ní gbogbo lẹ̀kílẹ̀, ẹ ní kí wọ́n yọ tí ń jẹ́ràn civilization Yorùbá kúrò nínú ayé, kí wọ́n yọ civilization Yorùbá kúrò nínú ayé láti Egypt. Ẹ lọ wo ìtàn ọmọ kan tá ń pè ní Kẹ́mi tí ó tó di tó padà di Kẹ́mẹ́ẹ̀tì ní Egypt yẹn. Ẹ lọ wo pé àwọn wo ni wọ́n dá Egypt kalẹ̀. Ẹ wá lọ wo báwo ni àwọn Egypt, báwo ni àwọn Mesopotamia ṣe padà invade wọn tó kó civilization wọn lọ. Ẹ wá wo pé first civilization in the world, wọ́n máa sọ fún yín pé Egypt ni. Àwọn wo wá ni wọ́n create Egypt? Wọ́n máa sọ fún yín pé Yorùbá ni. Báyìí wá jẹ́ Yorùbá yẹn, ẹ wá wo pé kí ni Egypt, kí ni wọ́n ti ná create nínú ayé tí ò lè parẹ́. Wọ́n máa kan tó pọ̀ fún yín. Ẹni tó kọ́kọ́ create number, Egypt ni. Àwọn tí wọ́n kọ́kọ́ create date, Egypt ni. Àwọn tí wọ́n kọ́kọ́ create gbogbo tí ń jẹ́ràn orúkọ oṣù, Egypt ni. Gbogbo the first civilization in the world, Egypt ni, kó tó wọnú Mesopotamia. Mesopotamia wọ Akkadian, Akkadian wọ Babylon, Babylonian wọ Sumerian, àwọn Sumerian wọ Hebrew, kó tó wá dènà Lárúbáwá tó jọmọ kéékèèké yín. Tó ti yẹ yín bẹ̀ yẹn, gbogbo yín tẹ́ ń sọ yẹn láyéláyé yín, ìran gbogbo ayé yẹnyẹn ni wọ́n mọ̀ páwọn ò tó bẹ́ẹ̀ láti yọwọ́ Yorùbá sẹ́yìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń pẹ̀pẹ́ ni. Ó yẹ báyẹn, wọ́n ti gbé gbogbo ẹ̀ jáde ní ìsìn àfẹ́ bọ́ social media kẹ́ ṣèwádìí náà.
Gbalẹ̀ bàbá wọn. Àwọn ọ̀sẹ̀ sí ọ̀fọ̀, ẹ bá ṣe sí ọ̀fọ̀ náà. Bẹ́ẹ̀ bá ṣe sí ọ̀fọ̀, wọn gbalẹ̀ wọn mọ́. Ẹ fẹ́ gbalẹ̀ bàbá wa ni. Ṣé Haúsá ló wọ́n jà láàfin Ọ̀yọ́ ni? Àwọn fẹ́ gbalẹ̀ bàbá yín. Àbáwùjalẹ̀.
Ó ìyẹn ló dàrú mọ́ yín lọ́wọ́, ìyẹn ló dàrú mọ́ yín lọ́wọ́. Ibi tẹ́ ń lọ gẹ́gẹ́ nìyẹn. Mo mọ̀ tá a bá sọ pé wọ́n máa ń fi Islam gbalẹ̀ ni. Ó yẹ báyẹn, Islam is for land. Islam is for property. Islam is a political movement. Ibi tẹ́ ẹ ti máa kọ́kọ́ mọ̀ ni pé ẹ béèrè wípé báwo la Nẹ́bì ṣe invade Maka, ó máa sọ fún yín pé political movement ló máa sọ fún yín. Á ní political kí ni? Political movement. Kẹ́ ẹ wá lè mọ̀, ẹ jẹ́ ká wo north ń bíbá yìí. Ní north tẹ́yìn ń wò yẹn, ní Kano Kingdom, ní Kano Emirate, ó yẹ yín mẹ̀yẹn, Kano Kingdom ní tẹ́lẹ̀, ó yẹ yín mẹ̀yẹn, Seriki of Kano náà ń jẹ́ mbẹ̀ tẹ́lẹ̀. Islam ló sọ wọ́n di Emir of Kano. Tẹ́ ẹ bá wo Katsina, ìtàn jẹ́ mbẹ̀ tẹ́lẹ̀, òun náà ni Seriki of Katsina. Báwo ló ṣe di Emir of Katsina? Tẹ́ ẹ bá wo Zazzau ní tó padà di Zaria, ìtàn jẹ́ mbẹ̀ tẹ́lẹ̀ ni òun náà ni Seriki Ọ̀sàrùníyà of Zazzau. Báwo ló ṣe padà di Emir of Zaria? Tẹ́ ẹ bá wo Daura Kingdom, báwo ló ṣe padà di Daura Emirate? Tẹ́ ẹ bá wo Rano Kingdom, báwo ló ṣe di Rano Emirate? Tẹ́ ẹ bá wo Hadija Kingdom, báwo ló ṣe di kíni Hadija Emirate? Tẹ́ ẹ bá wo Gumel Kingdom, báwo ló ṣe di Gumel Emirate? Tẹ́ ẹ bá wo Kazuri Chiefdom làwọn tiẹ̀ máa ń jẹ́ mbẹ̀, báwo ló ṣe di Kado, báwo ló ṣe di Kingdom Kazuri Emirate? Tẹ́ ẹ bá wo Dusty Kingdom, báwo ló ṣe di kíni o Dusty Emirate? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ibi tẹ́ ẹ tún fi máa mọ̀ òun náà ni pé tẹ́ ẹ bá wo ilẹ̀ Haúsá lónìí, Haúsá ò tọ́ sí orí kankan mọ́ ilẹ̀ Haúsá. Nínú 19 governors tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ báyìí, 15 nínú wọn, they are Fulanis. Gbogbo àwọn ọmọ Fúlàní ni wọ́n ń jókòó. Àlejò ní Fúlàní. Fúlàní gba Málì wọlé sílẹ̀ Haúsá ni. Fúlàní gba Gọ́bìrù wọlé sílẹ̀ Haúsá ni. Fúlàní gba Ṣáàdì wọlé sílẹ̀ Haúsá ni. Àwọn Fúlàní ti gbalẹ̀ yẹn nísìn. Níbi ká bẹ̀rẹ̀ láti bí kíni Haúsá Fúlàní, Haúsá Fúlàní, kí náà ń pè ní Fúlàní? Ṣèbájòjì ni, ṣèbá àwọn náà nírú yín. Ó yẹ yín mẹ̀yẹn, àjòjì wọn, Haúsá Fúlàní, Haúsá Fúlàní, wọ́n dẹ̀ gba gbogbo oore wọn mọ́ wọn lọ́wọ́. So ti irú yẹn la fẹ́lẹ̀ yóò bá tó rọ́mọ ọkọ làwa, ìpìlẹ̀ làwa. Gbogbo odò tó bá dẹ̀ gbàgbé orísun yóò gbẹ ni. Irú wa kọ́ ní gbẹbẹ́. Tẹ́ ẹ bá ṣe lọ́tún, tẹ́ ẹ jẹ lọ, tẹ́ ẹ ṣe lọ́sì, tẹ́ ẹ jẹ lọ, tẹ́ ẹ ṣe wájú, tẹ́ ẹ jẹ lọ, ṣé ẹ ríbi tẹ́ ẹ dé yìí? Ó yẹ yín mẹ̀yẹn, níjọ́ tẹ́ ẹ bá jẹ títí tẹ́ ẹ dé kókó.
Ó yẹ ìmọ̀ yẹn, ẹ gbé jùlẹ̀ ni, torí pé igi eléèrà nílẹ̀ Yorùbá dandan ni. Àwa la máa jí gbogbo ayé. Ṣé rí gbogbo ayé tẹ́ rò pé ẹ ti gbà yẹn, Yorùbá ló máa jí gbogbo wọn. Gbogbo bí tẹ́ wá rò pé ẹ ti láàyè yẹn, gbogbo wọn ni wọ́n máa lé yín. Ayé ò wá padà sí bó ti wà tẹ́lẹ̀, ayé ò wá padà sí tuntun. Ẹjá máa bá àbọ̀ ẹgbọ́n sókè àfa mi.
Ilẹ̀ Ìjẹ̀bú làwùsá ló fẹ́ jẹ, àbí ní Fúlàní ló fẹ́ jẹ. Ẹni Fúlàní fẹ́ gbalẹ̀ bàbá wa, ọwọ́ ló fẹ́ jọ ọbẹ̀ jọ ọba Akíolú, ọba jẹ́ Akíolú Èkó. Yíbo ti ra ní bàbá wa tó fábílì àṣùgbọ́n bá ní yíbo ti ra o. Láwọn wèrè tó ta kúrú Èkó tó kú Èkó yìí o. Gbogbo ilẹ̀ bàbá wa tó ń pariwo yìí, yíbo ti ra fábílì.
Yíbò tẹ́ ń sọ kò yé yín ni, torí pé níjọ́ tí àwọn Yorùbá náà wà nílẹ̀ Haúsá, wọ́n ra lé sọ̀hún, wọ́n kọ́lé sọ̀hún, oríṣiríṣi àrànà dá síbẹ̀. Kódà wọ́n rò pé ibẹ̀ yẹn nípa pín ìṣẹ̀mí àwọn ni. Nígbà tí àwọn Haúsá tí wọ́n gbé àgbákòdé, gbogbo wọn padà sílé. Bí àwa ṣe padà sílé tí nǹkan kan ò dún pínpín, tí Yorùbá béèrè lé mọ́ lọ́hùn nílẹ̀ Haúsá náà ni Yíbò náà máa filẹ̀ Yorùbá pìtàn. Gbogbo nǹkan tó ń kára sílẹ̀ Yorùbá, wọn ò fi pìtàn ni, torí pé á padà pín ni. Bá a bá pín, kẹ́ ẹ wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ̀yẹn fọkànbalẹ̀, ẹ̀ níṣòro, ẹ ti ẹ̀já kọ́kọ́ pín ná. Bá a bá wá pín, bónílé ò bá ní padà gbálé ẹ̀ lọ, ẹ jájọ máa wo kán máa ralẹ̀ òun so.
Àti wèrè tó wọ́n ti dà wọ́n ti fi kọ́ sọ́ọ̀bù o. Wèrè ọ̀wọ́ sí o. Wọ́n ta kú sí ìlú Èkó, ọdún fẹ́ gbalẹ̀ bàbá òun nísìn. Ìwọ tó ní family house mọ́, gbogbo wájú ilé wọn ti fi kọ́ ṣọ́ọ̀bù náà, Ìbò ló gbà. Wèrè ọ̀gbọ́n Yorùbá o, ẹni wọn fẹ́ gbalẹ̀, ẹni kó pòwe mẹ́ta kò lè pa. Dìdìrì tó ní wọ́n fẹ́ gbalẹ̀ bàbá òun, gbogbo ọmọ rẹ̀ tó bí ọ̀gbọ́n Yorùbá òyìnbó ló.
Ibi tẹ́ ẹ ponú sí nìyẹn. Ẹ rò pé a ṣì wà lápá abẹ yẹn. Àwọn ò ti fọ́ fún Yorùbá mọ́, ó gbọ́ Yorùbá. Àìmọye Fúlàní ṣèbẹ̀ ti pẹ́lẹ̀ Yorùbá. Ó yẹ ìmọ̀ yẹn. Àìmọye Fúlàní lẹ̀ Yorùbá ti ń pòwe, àìmọye Fúlàní tó gbọ́ Yorùbá. Ìyẹn ò àfọ́ fún yẹn mọ́, àfọ́ fún yẹn mọ́. Ó yẹ ń tá a fọ́ fún ni ta lọmọ ọkọ èyí tẹ̀yìn sọ lẹ́nu yìí ti já mọ̀pọ̀ máa lè pọ́nbélé ní tó ti yẹ yẹn. Ẹ mọ Yorùbá, ẹ lè pòwe Yorùbá. Ṣèbí iṣẹ́ ẹjọ́ lẹ́gbà, iṣẹ́ ẹjọ́ lẹ̀ ń ṣe. Ṣó ti yẹ yín mẹ̀yẹn? Ṣe rí gbogbo òwe Yorùbá kíní kan Yorùbá yẹn, ẹ má wọrí, gbogbo ohun tó dàrú máa tò. Ẹ jẹ́ ká gba ẹ̀kọ́ wa. Yorùbá gbìyànjú in tó ṣe Yorùbá tí 10% ẹ bá ṣe ìran míì, wọ́n parẹ́. Oye àwọn ẹni yìí gba ọ̀nà ọ̀dọ̀ àwọn èyìnbó wọlé. Ẹ wá dúró ń tán ṣe. Àwọn tí nọ́ọ̀tì náà ń ṣe tiwọn, ẹ wá dúró ń tán ṣe. Gbogbo ń tẹ́ ń rò pọ̀ ń ṣe yẹn, Yorùbá sì dúró. Níṣẹ́ lẹ rò pa tiẹ̀ lè tó báyìí rárá. Níṣẹ́ lẹ tiẹ̀ rò pé Yorùbá tiẹ̀ sì jẹ́ Yorùbá mọ́. Ó yẹ yín mẹ̀yẹn. Nígbà tá a bá dìde tán, àwádìí sọ màlè tá a dìde tán ló wá yà yín lẹ́nu. Kò sí wàhálà, àtijọ́ wà lẹ́nu ẹgbọ́n sókè.
Ẹ wá bí léèrè ilẹ̀ bàbá rẹ̀ tí ń pariwo yìí. Ẹni kí ló wá ṣe sílẹ̀ Yorùbá ló ti dálé ayé, kò níṣẹ́ kankan tó ṣe sílẹ̀ o. Ẹ bá ti wọ́n.
Kí lẹ̀yin ṣe sílẹ̀ Yorùbá kọjá kẹ́ ẹ máa kí ó tọrọ jẹ? Ṣèbí iṣẹ́ bá ara lẹ̀ ń ṣe kiri. Àjọ wà tẹ́lẹ̀ ni mo mọ̀ yín náà ń ṣe bí wọ́n fún yín ní mọ́tò láìpẹ́ yìí ni. Ṣe báwọn ọmọ àtàlẹ̀ máa ṣàdúrà fún káàkiri lóṣòdì. Ó yẹ yín. Ká dúpẹ́ fọmọ rẹ̀ tó dúró bí ọmọ ọkọ ńlẹ̀ bàbá rẹ̀. Ìbájẹ́ bó ṣe dúró lẹ́yìn dúró ni ẹ máa wé láwà ní òfò kiri, ẹ máa wé láwà ní òfò kiri, láwà ní tẹ́ ẹ wé sórí yìí. Ẹ dákun, ibo ló bá mú lẹ̀ Yorùbá? Ibo ló bá mu? Sẹ́yìn lẹ́yìn ń dájàga, ṣé bẹ́ẹ̀ tí máa gbé láwà ní kí náà ní? Ṣé wọ́n ò ní Yorùbá nìyí? Ẹ ṣe Yorùbá, ẹ gbọ́ Yorùbá ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Ẹ̀yin àfáà tẹ́ ń lọ lè bá wọn, ẹ má engage wọn lórí ọ̀rọ̀ Islam fún wọn ní báwọn òṣàyẹ̀ òwà relevant mọ́.
Ah, no, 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 ẹ ponú ni o. Ẹ tó bẹ́ẹ̀ kò gba ẹnu yín láti sọ pé òòṣà ò wà relevant mọ́, torí pé ọmọ arọ tó ra bàtà lọ fún bàbá ẹ̀ ní ìtàn ló fẹ́ gbọ́. Gbogbo ohun tí Mọ́kà ń jókòó tì lónìí tẹ́ kàkún kan, gbogbo ohun tí Mọ́kà jókòó tì lónìí tẹ́ kàkún kan, níjọ́ tí àṣẹ Yorùbá bá kúrò ní Mọ́kà, níjọ́ tí àṣẹ Yorùbá bá kúrò ní Mọ́kà, níjọ́ tí àṣẹ Ajẹ́rà ọmọ Olúbìní tó bá kúrò ní Mọ́kà, gbogbo tí ń jẹ́ràn Mọ́kà ò sì ní jẹ́ Mọ́kà mọ́ láyé. Gbogbo tí ń jẹ́ràn Mọ́kà kò sì ní jẹ́ Mọ́kà mọ́ láyé. Mọ́kà ó dẹ̀ dàbí inú ọgbà oko tẹ́nìkan ò dé rí. Ó yẹ yín mẹ̀yẹn, á dẹ̀ kankan dàbí inú tẹ́nìkan ò dé rí. Ló ti yẹ yín, ẹ gbọ́dọ̀ máa ń tẹ̀ ń ṣe.